Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ètò ìdìbò 2023, ààbò tó dájú wà fáwọn agùnbánirọ̀, Ahmed Dogara. Nítorí ìdìbò ààrẹ, Gómìnà Adémọ́lá Adélékè kéde ọjọ́ Ẹtì fún ìsinmi lẹ́nu iṣẹ́. Ọ̀rẹ́ mẹ́ta yìí ṣá ọlọ́kadà pa lásìkò tí wọ́n fẹ́ máa gbé kẹ̀kẹ́ náà sá lọ ni wọ́n mú wọn. Bí ètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè ti súnmọ́lé, Ọ̀gágun Dogara Ahmed ṣàlàyé wípé àwọn agùnbánirọ̀ 100,000 ni yóò ṣiṣẹ́ pẹ̀lú àjọ tó rí sí ètò ìdìbò ìyẹn INEC. Ọ̀gágun Ahmed, olùdarí ikọ̀ agùnbánirọ̀, ní gbogbo àwọn agùnbánirọ̀ tí àjọ fẹ́ lò nínú ètò ìdìbò ni wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún, tí wọ́n sì kìlọ̀ fún wọn láti má ṣe gba oúnjẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ahmed rọ àwọn agùnbánirọ̀ láti ṣe pẹ̀lẹ́ níbikíbi tí wọ́n bá gbé wọn sí láti ṣiṣẹ́, kí wọ́n sì yẹra láti gba owó lọ́wọ́ àwọn olóṣèlú. Ahmed, nígbà tí òun bá akọ̀ròyìn sọ̀rọ̀ l'Àbújá lórí ìpalẹ̀mọ́ àwọn agùnbánirọ̀, ní àwọn agùnbánirọ̀ tó lé ní 100,000 ni wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún tí wọ́n sì ṣetán láti ṣiṣẹ́. Ó ní àwọn ti pèsè ààbò tó péye fún àwọn agùnbánirọ̀ nínú àti lẹ́yìn ètò ìdìbò yìí pàtàkì, òun sì ti ṣe ìpàdé pẹ̀lú àwọn aláṣẹ ẹ̀ka ààbò láti mú ààbò àwọn agùnbánirọ̀ lókùnkúndùn. Ahmed tẹ̀síwájú láti ṣàlàyé pé àjọ tó ṣe àmójútó ètò ìdìbò INEC ṣèlérí láti pèsè ààbò fún àwọn agùnbánirọ̀ tó wà ní ìgbèríko. Ó rọ àwọn agùnbánirọ̀ láti ṣe iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ kí ètò ìdìbò ọdún yìí kó lè kẹsẹ̀ járí. Láti lè fún àwọn olùdìbò láǹfààní láti lọ káàkiri àwọn ìlú tí wọ́n ti fẹ́ dìbò, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ti kéde ọjọ́ Ẹtì, ọjọ́ 24 oṣù kejì gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Àtẹ̀jáde kan tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Alhaji Teslim Ìgbàláyé, fi síta jẹ́ kó di mímọ̀ pé ọludé náà wà láti jẹ́ kí àwọn aráàlú lè ṣe ojúṣe wọn nínú ìdìbò náà. Ó ní yóò fún àwọn tó bá fẹ́ rin ìrìn àjò lọ sí ibi tí wọ́n bá ti fẹ́ dìbò láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Sátidé ọjọ́ 25 oṣù kejì ọdún yìí ní ètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìdìbò àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àti ti àwọn aṣòfin àgbà yóò wáyé káàkiri orílẹ̀-èdè yìí. Ìgbàláyé ké sí àwọn òṣìṣẹ́ ìjọba láti lo ọjọ́ Ẹtì náà láti rin ìrìn àjò lọ sáwọn ibùdó ìdìbò wọn kí wọ́n lè dìbò ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ òfin orílẹ̀-èdè yìí. Ó wá ké sí gbogbo àwọn aráàlú láti bọ̀wọ̀ fún òfin lásìkò ìdìbò ọjọ́ Sátidé àti èyí tí yóò wáyé lóṣù kẹta ọdún yìí. Àwọn ọmọ Haúsá mẹ́ta lọ́wọ́ àwọn aráàlú tẹ̀ níbi tí wọ́n ti digunjalè lágbègbè Sango níjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ lọ́sẹ̀ tó kọjá. Àwọn afurasí ọ̀daràn ọ̀hún, Isha Umoru, ẹni ọdún 25, Iliasu Ibrahim, ọmọ ọdún 42, àti Mohammed Bakare tó ti tó bí ọmọ 30 ọdún lọ́wọ́ ti tẹ̀ lẹ́yìn tí wọ́n pa ọlọ́kadà kan ní ìpakúpa lágbègbè náà. Ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu ọlọ́pàá kan tó bá wọn sọ̀rọ̀ ní bòńkẹ́lẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún pé kò dín láwọn ọlọ́kadà bíi márùn-ún lágbègbè Sango tí wọ́n ti bá ikú òjijì pàdé lọ́wọ́ Ìmọ̀rú àtàwọn ikọ̀ rẹ̀. Ó ní ṣe ni wọ́n máa ń tan àwọn ọlọ́kadà náà lọ sí kọ̀rọ̀ kan níbi táwọn èèyàn kò fi bẹ́ẹ̀ sí, níbẹ̀ ni wọn yóò ti na òǹtọ̀hún pa tí wọ́n sì gbé ọ̀kadà rẹ̀ sá lọ. Ó ní lọ́jọ́ tọ́wọ́ àwọn ògbóǹtarìgì adigunjalè náà padà ségi, ọkùnrin ọlọ́kadà kan ni wọ́n tún tàn lọ sí agbègbè ọ̀hún gẹ́gẹ́ bí ìṣe wọn. Bí wọ́n ṣe pa ọlọ́kadà tán ni wọ́n fẹ́ gbé ọ̀kadà rẹ̀ sá, làwọn èèyàn bá ṣùbọ̀ wọn ni wọ́n bá mú wọn. Ìròyìn gbọ́ pé àwọn ọ̀dọ́ àgbègbè náà gbìyànjú láti dáná sun àwọn ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta náà, ṣùgbọ́n tí baálẹ̀ ìlú náà kò gbà fún wọn. Òun ló sáré pe àwọn ọlọ́pàá tí wọ́n sì kété sáré wá sí ọbẹ̀ láti gba àwọn ẹni náà là. Ìṣẹ̀lẹ̀ yìí ló bí àwọn ọ̀dọ́ kan nínú tí wọ́n sì fi ìkọlù sí ilé baálẹ̀ ní èyí tí wọ́n bá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ jẹ́. Nínú ọ̀rọ̀ ṣókí tí Ìmọ̀rù bá wa sọ lásìkò tí wọ́n ń ṣe àfihàn òun àti àwọn ikọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó wà ní Alágbàká ní ìlú Àkúrẹ́ lọ́jọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 21 oṣù yìí, ó ní ìpínlẹ̀ Kebbi lòun ti wá. Ìmọ̀rù ní ibi tí òun ti ń ṣiṣẹ́ atúnbàtàṣe tí òun yàn láàyò ní Iliasu àti Mohammed ti wá bẹ òun láti fi ọ̀kadà gbé àwọn lọ sí ibì kan. Ó ní bí àwọn ṣe dé agbègbè Sango làwọn bá ọlọ́kadà kan tó ń dúró de àwọn níbẹ̀. Umoru ní òun kò tí ì dúró tán tí ọ̀kan nínú àwọn tí òun gbé sẹ́yìn fi bẹ́ẹ̀ sílẹ̀ tó sì la igi mọ́ ọlọ́kadà náà lórí ló bá kú lójú ẹsẹ̀. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn èèyàn kan lágbègbè náà àtàwọn ọlọ́pàá tí wọ́n dé lásìkò ni orí fi kó àwọn yọ, àwọn èèyàn bá ti dáná sun àwọn. Ó ní ọpẹ́lọpẹ́ àwọn èèyàn kan lágbègbè náà àtàwọn ọlọ́pàá tí wọ́n dé lásìkò ní orí fi kó àwọn yọ, àwọn aráàlú ní ò bá ti dáná sun àwọn lọ́jọ́ náà. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ètò ìdìbò 2023, ààbò tó dájú wà fáwọn agùnbánirọ̀, Ahmed Dogara. Nítorí ìdìbò ààrẹ, Gómìnà Adeleke kéde ọjọ́ Ẹtì fún ìsinmi lẹ́nu iṣẹ́. Ọ̀rẹ́ mẹ́ta ṣá ọlọ́kadà pa lásìkò tí wọ́n fẹ́ máa gbé kẹ̀kẹ́ náà sá lọ ni wọ́n mú wọn. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.